Ọ̀gbẹ́ni Rahim Muiz, ó ti tó ọdún kelòó tí ẹ ti ní ìpèníjà ojú?
Ah, yóò ti fẹ́ tó 10 years báyìí.
Kábíyèsí Elédùmarè, ó ti pé ọdún 10 sangilítì báyìí. Báwo ló ṣe ṣẹlẹ̀ gan?
Ó ṣẹlẹ̀ pé ní ọdún 2014, à ń gbá egg lọ́wọ́ ní iwájú ta. Wọ́n á lọ mú egg yẹn, ìkan náà táwa jọ ń gbá egg yẹn, òun kàn fẹ́ fi bat yẹn bá mi ṣeré. Mo sì lẹ̀ báyìí, dédé ojú ló sí.
Kábíyèsí Elédùmarè.
Bọ̀ ojú kan ló affect.
Mo ń bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lọ́sàn-án tèní, àníyàn bọ̀ bọ̀ sójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti ìkànnì AIM 973 FM, gbogbo social handle wa @AIM973FM. Ẹ wá wo àkàndá tí mo gbé wá lọ́sàn-án tèní. Ah, mo wà pẹ̀lú yín.
Ojú kan ni ó affect ńgbà yẹn. Bọ̀ ibi tá a ti ń wá bí ojú kan yẹn ó ṣe ṣe, ó ti yí padà affect ojú kejì.
Kábíyèsí Elédùmarè.
Ní ìsìn kò tiẹ̀ wá rí nǹkan kan mọ́.
Ẹ̀dó, ojú kan ni bat yẹn bá.
Bẹ́ẹ̀ ni.
Ibi ẹ ti ń sáré pé kí ojú kejì, kí ojú yẹn kó là, Ibẹ̀ lójú kejì náà ti ṣe bí ipa pé kò ríran.
Kó lè là, bẹ́ẹ̀ ni. Kò tiẹ̀ rí ní rárá mọ́ ni.
Kábíyèsí Elédùmarè. Látìgbà náà, kí ni àwọn ìgbìyànjú àwọn òbí yín gan?
Ah, ìgbìyànjú wọn ni pé kí n sáà rí iná. Gbogbo ohun tó ṣe wọn ni kí n sáà rí iná. Àwa lọ sí ilé ìwòsàn tó wà nílẹ̀ Ìbàdàn. A náwó náwó náwó, ibẹ̀ ni gbogbo nǹkan ní ibẹ̀ ló tán sí. Láti ìbẹ̀rẹ̀ ayé, ìkan náà àwọn dókítà yẹn ti wá, ó kò wá kú jọ́ bíi ọjọ́ 3, wọn ní operation ni wọ́n máa ṣe. Wọ́n ti san owó operation yẹn, wọ́n ní ojú ẹyọ kan ó ṣe ní 250,000 gbà yẹn. Wọ́n ti wá san owó yẹn tán, wọ́n ní ká lọ ya scan. Ibi scan àti fẹ́ wọnú theatre art. Ó kù díẹ̀ kan bẹ̀rẹ̀ iṣẹ́, dókítà tó fẹ́ ṣiṣẹ́ yẹn kan pè wọ́n ní pé ẹ má ṣe operation yìí o, pé kàn máa mú mi lọlé. Bọ́ọ̀ wá láti fẹ́ ṣe báyìí, wọ́n ní rárá, kan àwọn ò lè ṣe. Wọ́n ṣáà já mi kún mi báyìí. Ibi tán ti wá tí mummy mi ti ń sunkún sí wọn lọ́wọ́ pé ah, bọ́ọ̀ wá láti fẹ́ pé ibẹ̀ ní dókítà kan ti ní pé òun dẹ̀ àmọ́ school kan ní oríta Apẹ̀rẹ̀. Wọ́n sì wá júwe fún wa nù. Wọ́n kọ̀wé fún wa pé ká lọ. Side oríta Apẹ̀rẹ̀ ló wà. Apẹ̀rẹ̀ ní ọmọ yẹn ní Basic Special School ló kọ school yẹn. Nígbà tí mo dé school yẹn, mo bẹ̀rẹ̀ láti baby class at the age of 15 years.
Ẹ baby class?
Ah, bẹ́ẹ̀ ni sir.
At the age of 15 years?
Bẹ́ẹ̀ ni.
Kí ìṣẹ̀lẹ̀ gan tó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ ojú tó ṣẹlẹ̀, class wo lẹ wà ń gbà náà? Primary six tẹ́ ẹ fẹ́ kọ́ common entrance ń gbà náà?
A ṣe common entrance ní third term. Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní second term.
Kábíyèsí Elédùmarè, ẹni mímọ́ Ísírẹ́lì. Gbogbo etí tí ń gbọ́ mi lọ́sàn-án tèmi, ibi ò ní bá yín, ojú yín ò ní relé dè yín láṣẹ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Ọmọ 15 years lẹ́wà ń gbà náà lọ́hùn.
Bẹ́ẹ̀ ni sir.
Lẹ wá ṣe lọ sí school àwọn àkàndá.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ṣe bẹ̀rẹ̀ baby class.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Elédùmarè, mo wà pẹ̀lú yín.
Mo sá bẹ̀rẹ̀ baby class, mo ṣe débẹ̀, àwọn tíṣà bẹ̀, mo rí i pé gbogbo àwọn tó ń kọ́ wa gan, ògbó wọn náà wọn à rí iná.
Kábíyèsí.
Èyí kọ́kọ́ jẹ́ n tó kọ́kọ́ bomi tútù sí mi lọ́kàn pé ah, ṣé mo sì lè ní gbogbo àwọn ọmọ ní lọ́kàn pé ṣé mo lè jẹ́ èèyàn mọ́ láyé báyìí, ṣé mo lè mọ ìlé bẹ́gbẹ́ pé mọ̀ torí kò sójú mọ̀, torí gbogbo belief mi táwọn Yorùbá máa ń sọ pé ojú lọ́ba ara, ó ti jẹ́ kí nǹkan yẹn, mentality yẹn ti wà lọ́kàn mi pé ibi tí ò sí ojú kò sí tí ẹ̀ fẹ́ ṣe ní ayé yìí. But nígbà tí mo dé school yẹn, yí mi lọ́kàn padà pé àkàndá ẹ̀dá o, kò fọ́jú o, èèyàn mi kò lè ṣe tí ẹni tó rí náà ṣe.
Kábíyèsí.
Wọ́n á bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ fún mi, wọ́n kọ́ mi ní bá ṣe ń bí àkàndá ẹ̀dá ṣe ń kàwé. Wọ́n fi kinní kan máa ń pè ní Marburg.
Marburg.
Bẹ́ẹ̀ ni. Wọ́n fi kan náà máa ń pè ní stylus. Stylus yẹn dàbí ìlú bàtà, Marburg yẹn dàbí slate. Tá bá ti wá gún nínú row, inú kọ̀ọ̀kan, a ní cell máa six nínú cell kọ̀ọ̀kan. Wọ́n ti wá kọ́ wa pé tá bá ti gún ẹyọ kan báyìí, ó ti dúró fún A. A lè gún dot two one two, ó ti dúró fún B. 1 3, ó ti dúró fún C. 1 3 4, ó dúró fún D. Títí tí tá a fi tí mo fi mọ̀ láti ibẹ̀ náà, mo ṣe common entrance ní
2020.
Bẹ́ẹ̀.
Kábíyèsí.
Nígbà tí mo ṣe common entrance tán, mo wọ iléèwé ẹ̀kọ́ gíga, secondary school. Mo bẹ̀rẹ̀ láti JS1. Wọ àdé ìgbà tí mo wọ JS1 yẹn, kò sí nǹkan kan lọ́wọ́ àwọn parents mọ́, ó ti le díẹ̀. Mummy mi gan, ògùn ẹ̀fọn náà ń ta ìjọ tí ò bá yọ. Mo á try láti lọ sí àwọn mosque kọ̀ọ̀kan láti wá owó, torí ní hostel tá a wà yẹn, hostel yẹn jẹ́ hostel tó pé àwọn teacher wa ń gbìyànjú gan, but kò sí wọ́n ṣe lè gbìyànjú tó náà, oúnjẹ yẹn kò wà òkè, bí ká mu ògì láàárọ̀, ká jẹ indomie lọ́sàn-án, spag lálẹ́.
Ní hostel yẹn, àkàndá náà?
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí.
Bí ká jẹ gbogbo ẹ̀ bá máa gbogbo àwọn nǹkan yẹn kò jẹ́ kí èèyàn tiẹ̀ jọ èèyàn nígbà yẹn, torí oúnjẹ tí ò ní tó fẹ́ ṣe là. Mo á decide lọ́kàn pé tí n bá wà ń tàgẹ́ tí mo lọ rent ilé gan, tí n bá jẹ ẹ̀ẹ̀kan tó níṣẹ́ tó ṣe là, ó sì pè ju kí n máa jẹ ẹ̀mẹ́ta. Mo wá gba ilé síta. Ibẹ̀ làwọn yòókù mi kọ̀ọ̀kan náà ti wá join tá a fi ń gbé níta. But opportunity ìgbà tí mo wá wọ SS3 ní last year, mo gbìyànjú kí n tó rí owó NECO san. Ah, ojú rí o.
Kàbíyèsí.
Ojú rí. Kí n tó rí ti JAMB kù ọ̀tún la tí ó close ni mo tó rówó JAMB san.
Kábíyèsí Elédùmarè.
Bẹ́ẹ̀ náà ni ti WAEC tó mo gbìyànjú láti jẹ́ kí n sanwó méjèèjì. Àwa lọ sí JAMB torí àwọn àkàndá ẹ̀dá, JAMB ní special treatment tó máa ń fún wa. Ọjọ́ 3 la fi máa ń ṣe JAMB tiwa. Wọn ẹ̀ dẹ́ rush wa. Wọ́n èmi ọ̀nà mẹ́ta la ti máa ń ṣe ní Nàìjíríà, lọ́yọ̀ ní Ìbàdàn, ní ilẹ̀ Yorùbá ìmúmi. A máa ń ṣe ní Èkìtì, Ọ̀yọ́ àti ní a máa ń ṣe ní kílókọ rẹ̀ yìí, Èkó. Lagos State lè mú wa mú. Lagos State tí mo mú, inú Unilag ni wọ́n post mi sí. Nígbà tí wọ́n post mi sí ní Unilag ní ọdún yìí, nígbà tí mo wo result.
Mo ń bọ̀ náà. Ẹ̀hẹ́n, ó yá, mo wà pẹ̀lú yín.
Nígbà tí mo parí JAMB yẹn tán, tí mo parí ẹ̀ tán yẹn tá à ń lọlé ní on 23 tó wà débẹ̀ lọ́n di 19.
Ní Unilag?
Bẹ́ẹ̀ni.
Ní Lagos State?
Bẹ́ẹ̀ni. Tí mò ń lọ sí ilé, ìwọ̀nba aṣọ tí mo tiẹ̀ tún wá rà gan, bí aṣọ bíi mẹ́rin márùn-ún tí mò ń kó kí tí mo fi ń change, tí mo kó lọ pé kí n lè máa rí wọ̀ nbẹ́ o. Mo ṣe àti fọ́ọ̀mù JAMB yẹn, wọ́n wá tó gbé mi láti inú Unilag dé ibi tí màá ti wọ ọkọ̀ Ìbàdàn. Mo tún gbàgbé gbogbo báàgì sínú rẹ̀.
Kai.
Oyin kọ́kọ́ jẹ́ ẹ̀dùn ọkàn fún mi ká tó ayé pé mo rí ìnáni, màá ti tètè mọ ibi tí wọ́n wà ìwà ọ̀bọ àìrí náà tètè ẹni assist láti jẹ́ kí ó bá mi wá èèyàn lọ síbẹ̀. Bọ̀ ní tínú mi kàn fi dùn ni pé pẹ̀lú bí gbogbo ẹ̀ tí mo ṣe fèsì gbogbo ẹ̀ tó bí after 10 lálẹ́ mo tó dé Ìbàdàn lálẹ́ ẹjọ́ náà, pẹ̀lú gbogbo tí mo wá wù tí mo fèsì tó, mo dúpẹ́ pé result yẹn ó dà.
Kàbíyèsí.
Nínú result ọdún tí mo ní
201 ní JAMB.
Bẹ́ẹ̀.
Kábíyèsí Elédùmarè, ẹni mímọ́ Ísírẹ́lì tí ó bilẹ̀ bí ṣe ṣèjọba rẹ̀. Ẹni tó lójú méjì gan ó ṣe JAMB gan, ẹlòmíín gba 150. Àbí kí ni ìwọ gbàǹgbà tó ṣe JAMB tiẹ̀ ná? Ibi mo wà ẹ́ nìkan ní 60 lòun tiẹ̀ gbàǹgbà tó ń ṣe JAMB. Dídí àkàndá wa gbà á. Kábíyèsí Elédùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè ẹ́ padà pè wọlé. Ẹ jẹ́ ń wá ètò ìdébì kan náà. Gbogbo ojú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ á ti ń sẹ́wẹ́. Bóyá mo wà pẹ̀lú yín.
Nígbà tí mo wá gba tó wà yẹn, mo wá lọ process school tí mo fẹ́ lọ, which is Ọ̀yọ́ Federal College of Education, Ọ̀yọ́. Wàá máa bẹ̀rẹ̀ IT training wa ní October. Mo wá pe àwọn parents jókòó torí bàbá tó bí èmi gan tí mo ń sọ̀rọ̀ ẹ̀ gan, condition iná ẹ̀ náà wà.
Ẹ kábíyèsí Elédùmarè.
Àkàndá làwọn náà.
Àkàndá irú èwo ni tiwọn?
Àkàndá nípa tójú iná ẹ̀.
Nípa àtọ́jú.
Bẹ́ẹ̀.
Ẹ mo sì ń bọ̀ wá bẹ́ẹ̀, ẹ já máa tẹ̀wájú.
Bàtí mo wá pè wọ́n jókòó pé ilé tí mo fẹ́ gbà, owó ló kù báyìí o, and then fọ́ọ̀mù ti jáde, èyí tí ì rí fọ́ọ̀mù gbà, bó la ti fẹ́ ṣe? Wọ́n ní kò sí owó kankan lọ́wọ́ àwọn. Pé èmi náà rí gbogbo lẹ̀ ẹ̀ pé èmi náà rí pé ìyá tó tún gbìyànjú náà, àsìkò òjò la wà yìí, kò fi bẹ́ẹ̀ sí ẹ̀fọn débi pé wọ́n ń tà. Ìgbà mí wọ́n lọ látàárọ̀ gan-an, wọ́n ní 500 làwọn rí pa.
Kábíyèsí.
Ìgbà mí wọ́n ní 1,000 làwọn rí pa.
Kábíyèsí.
So that kò ìdí tó wá jẹ́ wá síbí ni pé mo nílò ìrànlọ́wọ́ ọmọ Nàìjíríà kán ràn mí lọ́wọ́. Ìwé yìí, ó wù mí kí n kà, ó wù mí kí n kà. Ibi tí èèyàn kàwé dé, mo fẹ́ kàwé débẹ̀ torí ìrètí gbogbo náà ti sọ tẹ́lẹ̀ láti ìgbà tí mo kọ́ blind pé àkàndá wa kò sí bó ṣe fẹ́ kàwé, tí mo dẹ̀ dé school tí àwọn àkàndá ń lọ, tó dẹ̀ yí mi padà, tó jẹ́ pé kò sí ní tí ẹni tó rí náà ń ṣe tí a lè ṣe, kò dẹ̀ síbi tí ẹni tó rí náà kí ní ọ̀pá tí mo mú dání, tí máa lè mú dání, kò síbi tí ì lè dé. Tí máa ti lè mú ọ̀pá ìdání, kò síbi tí ì lè dé. Fóònù, mo ní ètò pé kò sí àwọn kan, mentality yẹn ti wà ní àwọn kan pé àkàndá ò lè tẹ fóònù, kò sí ní tàkàndá ò lè ṣe. Èmi àti pẹ̀sì mo ń sọ̀rọ̀, mo lè tẹ fóònù, kó jẹ́ kọ̀ǹpútà mo lè operate ẹ̀, kó jẹ́ Android phone mo lè operate ẹ̀, tó bá ti lè ní n tá à ń pè ní accessibility. Tó bá ti lè ní n tá à ń pè ní accessibility, kò sí tí Mi ò lè ṣe. Ìwọ̀n láwọn ọmọ Nàìjíríà tí mo bá ní kí mo fẹ́ ka ìwé yìí, fọ́ọ̀mù school tí mo fẹ́ lọ ti jáde, mi tí ì rówó gbà. Ilé tí mo fẹ́ tí màá máa gbé, mo gbọ́dọ̀ ti mọ arrange gbogbo ẹlẹ́ni, mi tí ì rówó lé. Mo wá nílò ọmọ Nàìjíríà, ìrànlọ́wọ́ ọmọ Nàìjíríà ní tí wọ́n bá lè ṣe fún mi. Bóyá ẹni tí ó mọ̀ ràn mí lọ́wọ́ lọ ní o, ẹni tó bá kàn ṣe ìfẹ́ ràn mí lọ́wọ́ ní o. But ẹni tó dùn mọ́ mi nínú jù tí mo bá ọmọ Nàìjíríà tó lè mọ̀ ràn mí lọ́wọ́, tí ó gbé ìwé mi débi tí ó wù mí dé.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ láṣẹ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Àwọn àkàndá àmọ́ àkàmì lára lọ́pọ̀ ọgbà. Èyí náà gbọ́ àlejò tí mo wá lọ́sàn-án tèní. Muiz ó ṣe parí JAMB náà ni. Kódà gan ó ti kọ WAEC gan. Bẹ́ẹ̀ ni ó ti kọ NECO. Ọ̀sán tèní náà ló parí marketing. Ẹ wọ́n ń sáré bọ̀ wá sí ìkànnì AIM 97.3 FM. Kó tó di pé ọjọ́ lọ, gbogbo ọ̀sẹ̀ tó lọ tí mi ò sí lórí ètò, Rahim Muiz náà wà ń bí. Gbogbo ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ lẹ́tí gbọ́ lẹ́nu Rahim Muiz. Ẹgbẹ́ àwọn ìdílé lọ́wọ́ fún lọ́sàn-án tèní. Ẹ̀yin tọ́lọ́wọ́n ọba mi ṣẹ́gi ọ̀là fún, tẹ́lẹ̀ bá mi sponsor Rahim Muiz. Federal College of Education ló fẹ́ lọ nílùú Ọ̀yọ́. Kò sí ní tó kéré, kò sí ní tó pọ̀. Arákùnrin yìí nílò ilé láti gbà. Tó bá gbalé náà, ó nílò fọ́ọ̀mù láti gbà. Tó bá gba fọ́ọ̀mù náà, ó nílò oúnjẹ láti máa jẹ. Wọ́n mọ̀ pẹ́yìn náà lọ́lọ́run ó lò lọ́sàn-án tèní. Ẹ ti ń bá mi ràn àwọn àkàndá ẹ̀dá lọ́wọ́. Eléyìí tún jẹ́ àrà ọ̀tọ̀ nítorí pé Rahim Muiz, nígbà tí ń bá mi sọ̀rọ̀ lábẹ́ aṣọ, ó fi ń tó mi létí pé bàbá tó gbé wọn náà, ipò àkàndá náà ni wọ́n wà. Bàbá yìí náà ò ríran rárá àti rárá. Wọn bí Rahim Muiz nípò àkàndá. Ibi wọn ti ń ṣeré gélé pẹ̀lú table tennis ní báàtì bá Rahim Muiz lójú. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tọ́lọ́wọ́n bá mi ṣẹ́gi ọ̀la fún, ẹ jẹ́ ń sáré pe account number rẹ̀ síta. OP náà lórúkọ àsùnwọ̀n ilé ìfowópamọ́ rẹ̀, 8142280204. Lẹ́ẹ̀kan sí, 8142280204. Rahim Muiz lórúkọ tó máa gbé wá. OP náà lórúkọ àsùnwọ̀n ilé ìfowópamọ́ arákùnrin yìí. Rahim Muiz ló máa gbé wá. Yálà ẹ̀yin ní ọ̀nà àbáyọ fún arákùnrin yìí, ẹ fẹ́ sponsor arákùnrin yìí, ẹ̀yin fẹ́ bá ń sanwó iléèwé rẹ̀ ni, ẹ fẹ́ bá ń bá sanwó fọ́ọ̀mù náà ni, àbí ilé gbígbé tí ó máa gbé ní ìlú Ọ̀yọ́, yálà ẹ̀yin tí ẹ̀ nílé tó súnmọ́ ilé ẹ̀kọ́ rẹ̀, ẹ jọ̀ọ́ ẹ pè wọlé lọ́sàn-án tèní. Ojú òpó tó wọlé agbára láti fi dá sí ètò mi lọ́sàn-án tèní, 07025200973 tàbí 08110973 tàbí 0911444 973. Ẹ̀yin náà ẹ pè wọlé lọ́sàn-án tèní. Yálà ẹ̀yin ní ọ̀nà àbáyọ kan fún arákùnrin Rahim Muiz. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan, ó ṣe parí ìdánwò NECO náà ni. Àbó nìkan ni ọjọ́ tí NECO parí ni?
Òní ni sà.
Kí ni exam tí wọ́n parí lénìí?
Marketing.
Marketing ni wọ́n parí. Lábẹ́ aṣọ ẹ̀ ń bá mi sọ̀rọ̀ pé bàbá náà jẹ́ àkàndá ẹ̀dá.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà ò ríran.
Bẹ́ẹ̀ni.
Irú ọjà wo gan ni màmá ń tà kó tó di pé gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yìí gan ṣẹlẹ̀?
Ready made náà ń tà sí.
Níbo ni màmá ti ń ta ready made?
Wọ́n ń tà ní Bẹ́ẹ̀ni.
Ìta Ẹ̀gẹ́? Níbo ní ìta?
Ìta Ẹ̀gẹ́ ní Ìdí Arere.
Nídìí Arẹrẹ ẹ̀ wọ́n tún ta.
Ìdí Àró, kò jìnnà sí police station Ìdí Àró.
Kò jìnnà sí police station Ìdí Aró.
Bẹ́ẹ̀ni.
Ní gbogbo àsìkò gbà náà.
Bẹ́ẹ̀ni.
Ibo náà tún bá ibo tún ní ṣọ́ọ̀bù wọn náà tún wá ń Ó tún wà ní Ẹlẹ́ta.
Ó wà ní Ẹlẹ́ta. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ni mọ̀mọ́ ń tà báyìí? Ẹ̀gùn ẹ̀fọn mọ̀mọ́ ń tà. Ẹ jẹ́ ń gba ìpè yìí. Hello.
Ẹ káàsán.
Ẹ máa káàsán.
Ẹ tó ètò sà.
Ọlọ́run ọba mi ló ń tò ó.
Orúkọ mi ní Mr. Adémọlá Èmúlẹ̀ tí wàá ní Ìjẹ̀bú tó sà.
Ok, kí lẹ fẹ́?
Bẹ́ẹ̀ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn Nàìjíríà lápapọ̀. Mo dẹ̀ tó fẹ́ fà sí àwọn Nàìjíríà sọ̀rọ̀, mo ṣe ní ìdè ìrànlọ́wọ́ wọn tó bọ̀ lórí aláàbọ̀ ara.
Àmín Èdùmàrè, àmín o. Ẹ ṣé o, ẹ ṣé gan, ẹ ṣé gan. Yes. Ee, lára àwọn àkàndá tí mo ti gbé wá sórí ètò náà ni wọ́n pè wọlé yẹn. Ìwọ mi amọ̀dùn táwọn àkàndá ẹ̀dá bá ń fẹ̀mí ìmoore hàn. Jẹ́ ẹ̀ẹ́dógún mo gbé wọn wá, wọ́n dúpẹ́ lọ́wọ́ ọ̀gọ̀rọ̀ ọmọ Nàìjíríà. Ẹ jẹ́ kí n tún gba àwọn ọmọ Nàìjíríà láàyè láti pé wọ́n pè wọlé. Ó pẹ̀yìn tẹ́ ẹ ní ọ̀nà àbáyọ fún arákùnrin Rahim Muiz lọ́sàn-án tèní. Àwọn ẹ jẹ́ n pe àsùnwọ̀n ilé ìfowópamọ́ arákùnrin síta. OP náà lórúkọ ilé ìfowópamọ́ arákùnrin yìí, 8142280204. Èmi á máa sọ pé kò sí ní tó kéré, kò sí ní tó pọ̀. Orúkọ tí ó gbé wá, Rahim Muiz lórúkọ tó máa gbé wá. Ee, lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ wa, àwọn èèyàn ti ń tẹ àtẹ̀jíṣẹ́ wọn sí mi. Akóredé Àyàfọ́lọ́run, ọ̀kan lára àwọn agbóhùnsáfẹ́fẹ́ ní ìkànnì AIM 97.3 FM, wọ́n ní well done sir, ṣé o kò ní bàjẹ́ fún yín, Àyàfọ́lọ́run. Hello, ẹ káàsán o.
Hello, ẹ káàsán sà o.
Yes ma, kí lórúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè?
Ẹ jọ, orúkọ mi ni Ìyáàfin Olúkẹ́mi Onífádé.
Ẹ ra mà o.
Mo fẹ́ kí ẹni yẹn kó lọ sí ọmọ tí pé lecturer kan níbẹ̀ sìn.
Ok ma. Ok ma.
Mo fẹ́ kó lọ síbẹ̀, wọ́n á ṣe admission fún.
Ah, ẹ ṣé gan ma.
Sá.
Mo ń wà pẹ̀lú yín mà, mo wà pẹ̀lú yín mà.
Nọ́mbà wọn.
Mo ní kó wọ́n máa ṣe admission fún. Tó máa send details ẹni tó máa bẹ̀rẹ̀ bẹ̀.
Ok ma, ó dáa ma, ẹ ṣé gan ma, kò ní tán fún yín ma o. Ẹ ṣé ma, ẹ máa pè yín lẹ́yìn ètò ma. Ẹ ṣé gan ma, ẹ ṣé o. Ọmọ Nàìjíríà, ẹ bá wọn dìde fún ìrànlọ́wọ́ arákùnrin yìí lọ́sàn-án tèní. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ mọ̀mọ́ wa tó pè wọlé lọ́sàn-án tèní. Wọ́n láwọn ti pe lecturer kan ní Federal College of Education. Wọ́n máa ṣe admission fún arákùnrin Rahim Muiz lọ́fẹ̀ẹ́ lọ́sàn-án tèní. Ah, mọ̀mọ́, gbogbo àrídùnnú yóò rí di àríbànjẹ́ láṣẹ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Ìwé ló wu arákùnrin yìí kà. Ọba mi òkè ó dẹ̀ fún ọ lórí ọ̀fẹ́ láti kà á. Ìrànlọ́wọ́ máa dìde lọ́sàn-án tèní. Àní mo ní ìgbàgbọ́ pé ẹ̀yin ọmọ Nàìjíríà lọ́lọ́run ó lò fún ìrànlọ́wọ́ arákùnrin Muiz yìí. Ẹ̀yin náà pè wọlé lọ́sàn-án tèní. Kí ni ọ̀nà àbáyọ tẹ́ ẹ ní fún Rahim Muiz lọ́sàn-án tèní? Hello, ee, ó ti rè. Tójú òpó yẹn ọ̀pá tó ẹ tún lórí ọ̀fẹ́ àti pojú òpó tẹ́lẹ̀ 070 tàbí 081. Ee, àwọn ọ̀gá wa ti wọlé agbára lọ́sàn-án tèní. Ní mo sọ pé ọ̀rọ̀ àkàndá ẹ̀dá máa kàmílà lọ́pọ̀ ọ̀gbà.
Hello, sir.
Ẹ máa káàsán, kí lórúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè?
Hello, sir.
Yẹ káàsán.
Ẹ káàárọ̀.
Yes ma o.
Ẹ jọ̀ọ́, mo pè yín níjẹ̀ẹ́dógún pé.
Ẹ jẹ́jọ́ di abala ètò ní 2:30 lẹ́wọ́n di 2:30, ẹ lórí ọ̀fẹ́ àti pè wọlé. Ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́run, ṣẹ́ gbọ́ mọ́?
Hello, sir.
Ẹ pè mí padà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́run. Ee, abala ìrètí òpin lẹ́tí lórí ọ̀fẹ́ àti pè wọlé. Ẹ jẹ́ kí 2:30 tiẹ̀ lù ná. Abala àwọn àkàndá ẹ̀dá mo ṣe wà. Ee, àwọn ọ̀gá wa ti wọlé agbára lọ́sàn-án tèní. Tí wọ́n bá ti wọlé báyìí, ó ti já sáyọ̀ fáwọn àkàndá ẹ̀dá ni. Lọ́sàn-án tèní, Rahim Muiz ó ti já sáyọ̀. Ẹ mọ̀ Nàìjíríà bá ń dìde ìrànlọ́wọ́ fún Rahim Muiz lọ́sàn-án tèní. Arákùnrin ìfẹ́ lọ iléèwé, Federal College of Education náà ló fẹ́ lọ. Ó nílò ilé, bẹ́ẹ̀ ó nílò oúnjẹ, kódà ó nílò aṣọ, ó nílò owó. Ẹ bá ń dìde ìrànlọ́wọ́ fún lọ́sàn-án tèní. Gẹ́gẹ́ bí àṣà mi tí mo máa ń sọ lórí ètò pé kò sí ní tó kéré, kò sí ní tó pọ̀. Ẹ bá ń dìde ìrànlọ́wọ́ fún lọ́sàn-án tèní. Gbogbo ẹ̀yin tọ́lọ́ ọba mi ṣẹ́gi ọ̀la fún, òkun ní tá lọ́wọ́ yín láṣẹ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Ọ̀rọ̀ àkàndá máa kàmìlà lọ́pọ̀ ọgbà. Ẹ jẹ́ ń dẹ́ka polówó ọjà wa náà, mi ò lọ́rùn gbèsè rárá àti rárá. Tí n bá dé láti ẹ̀ka polówó ọjà wa, a máa tẹ̀síwájú.
Ọ̀rọ̀ ìgbà gbogbo àwọn ọ̀lẹ́kùn ilé mi ló ti dógùn, kódà gbogbo àwọn tiles tí ń bẹ nílé mi kò lówó lójúmọ́.
Níbo ló ti rà á?
Ṣé bí lọ́dọ̀ àwọn kan tí ń tà lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà?
Ha! O ti sanwó gbó. Ṣó o tí gbọ́n pa ilé ìtajà Starlums Homes Wear Enterprise? Ó kúrò ní gbàrọ̀gùdù, eléyìí tó dojúkọ ilé ìfowópamọ́ Keystone Bank, agbègbè Àbáyọ̀mí, Ìwó Road, nílẹ̀ Ìbàdàn. Báwo lẹ ṣe fẹ́ sí? Àwọn ilẹ̀kùn ayẹta, àwọn tiles tí ó bu ohun iyì àti ẹwà bá ilé, àwọn àgbá omi lọ́lọ́kan òjọ̀kan, roofing sheet eléyìí tí ó gbé àwòrán ilé jáde àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo rẹ̀ ló wà lójú kan náà lọ́dọ̀ Starlons Homes Wear Enterprise fún gbogbo kọ́lékọ́lé àti àgbálékọ́. Gbogbo àwọn ohun èlò ilé eléyìí tí ó sọ ilé rẹ̀ di àwòdámi ẹnu, ọ̀dọ̀ Starlons Homes Wear Enterprise ní oyè àkànṣe. Ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07087605119. Lẹ́ẹ̀kan sí, 07087605119. Starlons Homes Wear Enterprise, mójúlówó àwọn èròjà ilé tó dùn ún wò lójú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Pé kí ni?
Kápolówó ọjà òun iléeṣẹ́ níkànnì tí ayé ń gbọ́ títọ́ ti jòyè yàn láàyò àtàwọn ọ̀tọ̀kùlú yóò mú kí oníbàárà àtàwọn olùdókòwò sì kìtì bu ọjà ẹni bí ìgbà tí ẹ̀rá bá bo ṣúgà ni. Ìwọ náà wá wo àwọn tó ti ń polówó ní ìkànnì aláfojúsùn, bọ́jà wọn ti ń ta wàràwàrà, tájé sì fi ìsọ̀ wọn ṣe bùgbé. AIM 97.3 FM tá a wà lóòpópónà Ìjókòdó Apẹtẹ Àwọ̀tánlẹ̀ Ìbàdàn ló ń pè wá ká wá polongo ọjà iléeṣẹ́ àtòkòwò tá a bá dá sílẹ̀. Àwọn nọ́mbà yìí ni kẹ́ ẹ pè: 08159194247, lẹ́ẹ̀kan sí 08159194247 àti 08023421491, lẹ́ẹ̀kan sí 08023421491. Ìpolówó ọjà ó jẹ́ ó kọjá àwúre.
AIM 97.3 FM.
Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka polówó ọjà wa. Ẹ̀yin náà máa tara ṣàṣà máa gbé ìpolówó ọjà yín bọ̀ wá sí ìkànnì yìí, pàápàá jùlọ lórí ètò tá a pè ní Kò Tán Síbẹ̀. Aago 2 sáago 3 náà lètò iná ọmọ gbìnàyà. Gbogbo iléeṣẹ́ kékeré àti olókoòwò ńláńlá, ẹ̀yin náà máa gbé polówó ọjà yín bọ̀. Ọ̀rọ̀ Rahim kàmìlára pọ̀ tó fi mọ́ Rahim máa lo Android phone tó mọ fóònù lò.
Tó mọ kọ̀ǹpútà tẹ̀, Rahim Muiz ó lọ ilé ìwé sẹ̀. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ọba mi ṣẹ́gi ọ̀la fún, ẹ bá ń pè wọlé lọ́sàn-án tèmi, bá ń dìde fún ìrànlọ́wọ́ Rahim Muiz lọ́sàn-án tèmi. Yálà ẹ̀yin tí ẹ̀ ní ilé ní ìlú Ọ̀yọ́ tó súnmọ́ hostel àbí tó súnmọ́ ilé ẹ̀kọ́ rẹ̀, yálà ẹ̀yin lè gbé owó lẹ̀ àbí oúnjẹ lẹ̀ fún náà, ẹ bá ń gbé ìrànlọ́wọ́ dìde. Mo fẹ́ jẹ́ kájọ monitor Rahim Muiz lórí ètò yìí gangan tí yóò fi lò wọ́n bọ́ ọdún tó yẹ kó lò ní ilé ẹ̀kọ́. Mi ì fẹ́ kí owó wọn, kódà mi ò fẹ́ kí oúnjẹ wọn. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ọba mi ṣẹ́gi ọ̀la fún, ẹ bá ń pè wọlé lọ́sàn-án tèmi. Ẹ̀yin náà wo mọ̀mọ́ tó pè wọlé láìpẹ́ yìí. Mọ̀mọ́ yìí ti ní owó registration rẹ̀ ó ti kọ́kọ́ dúró ná. Ó wá kú ti ọ̀rọ̀ ilé gbígbé, ọ̀rọ̀ àkàndá máa ká mi lára pọ̀. Kí n túbọ̀ pé account number arákùnrin yìí síta: 8142280204. Rahim Muiz lórúkọ tó máa gbé wá. Ó pè lórúkọ ilé ìfowópamọ́ arákùnrin yìí, Rahim Muiz ló máa gbé wá. Torí ìjọba àsìkò, mi ò fẹ́ dá àwọn ọmọ Nàìjíríà lágara. Abala ìrètí òpin ló yẹ kí n bọ́ sí báyìí. Arákùnrin Rahim Muiz, bá ń dúpẹ́ lọ́wọ́ ọ̀gọ̀rọ̀ ọmọ Nàìjíríà, àwọn tó ti ń ṣòwò sí àkáǹtì yìí àtàwọn tó tún máa ṣòwò síbẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà, àwọn tó ti ń ṣe àtàwọn tí ó ti padà ṣe. Ẹ ojú tiyín náà kò ní rí lédè yín o.
Àmín.
Gbogbo àwọn èso tó wá tara tiyín náà jáde ní òrà láàánú o.
Àmín.
Ẹ̀ ń bomi rẹ̀ lẹ́gbọ̀ọ́ lọ́wọ́ abomi rẹ̀ gbà tiyín náà o.
Àmín.
Ẹ̀ ní dààmú o.
Àmín.
Mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn aláṣẹ àti olùdarí iléeṣẹ́ yìí náà. Ẹ tí mọ̀ ṣe ẹ̀ ẹ̀gbọ́n àìmọ́ṣẹ́ lòun ní kọ́ sí ẹ̀sìn yín o.
Àmín. Àmín.
Gbogbo tẹ́ bá dáwọ́lé ní ìmọ̀ ìyọjú sí rere ni o.
Àmín.
Iléeṣẹ́ yóò wà gbòòrò o.
Àmín.
Iléeṣẹ́ yóò tayọ o.
Àmín.
La haula
Wàlá quwwata illa billahi azim.